Ẹ kú dédé àsìkò yìí. Ètò tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí ni ètò àdúrà abiyamọ látẹnu Evangelist Ọlánrewájú Mọ̀túnráyọ̀.
Ẹ̀yin ọba ògo yìí.
Tógun wá.
Tógun wá lórí ìtẹ́.
Ta ni ọba ògo?
Ta ni ọba ògo yìí?
Tógun wá lórí ìtẹ́.
Tógun wá lórí ìtẹ́.
Ọlọ́run ayérayé.
Ọlọ́run ayérayé.
Ọba tí kò yí padà. Ṣá.
Òun lọ́ba ògo yìí.
Tógun wá.
Tógun wá lórí ìtẹ́.
Mo kí wa káàbọ̀ sórí ètò àdúrà abiyamọ. Ètò tó gorí afẹ́fẹ́ yìí, ó wà láti máa dára wa lẹ́kọ̀ọ́, gbára wa níyànjú, tọ́ wa sọ́nà ohun tí Ọlọ́run fẹ́ fún ìrìn àjò ayé wa. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ wípé Ọlọ́run ló ní ìrìn àjò ayé wa o, ibi tó bá wù ú sì ló darí wa sí. Mo mọ̀ pé a ti lè máa gbọ́ ètò yìí síwájú àkókò yìí láti orí afẹ́fẹ́ ní òpó mìíràn, ṣùgbọ́n Ọlọ́run nínú àánú rẹ̀ ló tún fẹ́ ká tún máa jẹ adùn ọ̀rọ̀ yìí láti orí òpó yìí. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká fi ọpẹ́, ìyìn, ògo, ọlá fún Ọlọ́run àjíǹde, alágbára tó kú tó wà láàyè tí ò lè kú títí láéláé. Nígbà tí à ń kà á nínú Bíbélì wa, orin Dáfídì, orin 195 láti ẹsẹ̀ 1, ó sọ wípé, ẹ kọrin tuntun sí Olúwa, ẹ kọrin sí Olúwa gbogbo ayé. Ẹ kọrin sí Olúwa, fi ìbùkún fún Olúwa rẹ, ẹ máa fi ìgbàlà rẹ̀ hàn láti ọjọ́ dé ọjọ́. Sọ̀rọ̀ ògo rẹ̀ láàrin àwọn kèfèrí àti iṣẹ́ ìyanu rẹ̀ láàrin gbogbo ènìyàn. Nítorí tí Olúwa tóbi, ó sì ní ìyìn púpọ̀, òun ni ó ní ìbẹ̀rù ju gbogbo òrìṣà lọ. Gbogbo òrìṣà wọn ni wọn lójú, wọn ò lè ríran, wọn ní apá, wọn ò lè gbé apá, wọn lẹ́sẹ̀, wọn ò lè rìn, bẹ́ẹ̀ ni wọ́n ní ẹnu, wọn ò lè fọhùn. Ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ wípé òun gangan ni ọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ sì ń dúró, ó fi ọ̀rọ̀ dá ayé, ó wà láàyè títí di ìsinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì ń sọ̀rọ̀ agbára sínú ayé àwọn ènìyàn. Ọ̀rọ̀ náà ló fẹ́ bá wa sọ, ó fẹ́ tọ́ wa sọ́nà ohun tó yẹ ká máa ṣe ní ìrìn àjò ayé, lórí ayé wa, lórí àwọn ọmọ tí a bí, lórí ìdílé, lórí gbogbo ènìyàn tí à ń bá pàdé ní ìrìn àjò ayé. Màmá, bàbá, pásítọ̀, evangelist, èmi pàápàá tí Ọlọ́run gbẹnu rẹ̀ sọ̀rọ̀. Orúkọ mi ni Motúnráyọ̀ Ọlánrewájú. Ètò tí à ń tẹ́tí sí ni àdúrà abiyamọ. Gbogbo ẹni tó bímọ kọ́ ni abiyamọ. Gbogbo abiyamọ, ẹ wá tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ gbọ́ mi. Àwọn tó ṣiṣẹ́ tọ pé kí ìrìn àjò ayé tí àwọn wá àti irú àwọn ènìyàn àti ọmọ tí wọ́n bá pàdé ní ìrìn àjò ayé, kí ìrìn àjò ayé wọn kó pé Ọlọ́run, àwọn yẹn ni abiyamọ. Kì í ṣe gbogbo ẹni tó kàn bímọ ni abiyamọ. Àìmọye bímọbímọ ló wà láyé. Some people just give birth to children without having concern for how their life is going to be profitable to the Lord God Almighty. Indeed, the Lord that has created the whole universe. Genesis made us to understand that God is the owner of the whole universe, the heavens and the earth. Ọlọ́run jẹ́ ká mọ̀ pé Ọlọ́run yìí, òun lòun dá ọ̀run àti ayé, ohun gbogbo sì jẹ́ ti òun. Àwọn tí ó bá wá ká lára, tí ó bá jẹ́ wípé they have great concern to ensure that God profits in the journey of each individual concerning their soul, because there is going to be a harvest by the creator of everything. And when that harvest shall take place, nígbà tí ìkórè yóò ṣẹlẹ̀, níbo ni èmi àti ẹ̀yin àti irú àwọn ènìyàn tí a bá pàdé láyé, ibo ni wọ́n ó yọjú sí? Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, wòlíì, evangelist, olùkọ́, baálẹ̀, baálé, àwọn olórí orílẹ̀-èdè àti ìjọba, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni wọ́n ò gbà jẹ̀bi torí wọn ò bójútó àwọn ènìyàn tí wọ́n bá pàdé láyé, àwọn ènìyàn tí ó yẹ kí wọ́n darí síbi tí ó yẹ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ wípé wọ́n ti ba ayé aláyé jẹ́ nígbà tí ọjọ́ ìṣirò bá dé. Màmá, bàbá, ipòkípò tó ń kalẹ̀, àbájẹ́ pásítọ̀, àbájẹ́ àjínrere, àbájẹ́ olùkọ́, teacher, whatever situation and circumstance, position of leadership or in a situation that you are, whether followership or leader, ibikíbi tá a lè wà, aṣíwájú àbí ọmọ ẹ̀yìn, tí a ò bá rìn ìrìn àjò tí yóò pé Ọlọ́run ní ìrìn àjò ayé yìí, ẹ jọ̀ọ́, a ò bá máa rìn ìrìn àjò bíi áńgẹ́lì, ìdálẹ́bi yóò dé nítorí àìbìkítà, nítorí ayé ẹlòmíràn. Yálà bóyá ajá ayé ẹnìyẹn mọ́lẹ̀ nípa ìwà àti ìṣe wa ni, tàbí bóyá a ò tilẹ̀ ràn wọ́n lọ́wọ́ láti bọ́ sójú àmì ibi tí Ọlọ́run fẹ́. Ẹ jẹ́ ká tẹ́tí lẹ́kọ̀ọ́ ká gbọ́ dáadáa pé Ọlọ́run ń wo ìṣe wa o. Kò sí ohun tí a ṣe tí Ọlọ́run kò rí. A lè sápamọ́ fún ènìyàn, yálà gẹ́gẹ́ bí a jẹ́ aṣíwájú nínú ìjọ, pásítọ̀ o, evangelist o, wòlíì o, akọrin o, olùkọ́ni o, ipòkípò tó wù ká lè wà. When we misuse our positions, God is going to make us to account for those people that you have sent away from the church by your character and attitude, those people that you have misjudged, Judgment belongs to the Lord. Ìwọ kọ́ ló ní ìdájọ́. Àìmọye ènìyàn, by our attitude and character, many people we have sent away even from the presence of the Lord because we have not showcased the love of God unto them. We have not even allowed them to grow in the wealth of his knowledge. Ẹ jẹ́ ká kíyèsára ohun tá à ń ṣe. Àwọn eléyìí ní abiyamọ, kì í ṣe gbogbo èèyàn ní abiyamọ. Ó yẹ ká mọ̀ ọ́ dáadáa wípé àwọn ẹlòmíràn ní alágbájá ṣàbíamọ toró bímọ 200. Ìyẹn ò pé ní abiyamọ o. Tó bá bí ọmọ 200, tó já ògo 200 gbà, tàbí tó já ògo 198 gbà, tàbí 199 gbà, tó fi tọ́jú ara rẹ̀ àti nǹkan tó fẹ́ dì láyé, irú ẹni bẹ́ẹ̀ ń ṣe abiyamọ. Àìmọye èèyàn ní kò rìnrìn àjò abiyamọ nínú Bíbélì. Àìmọye ènìyàn ló jẹ́ wípé àwọn fúnra ara wọn, àwọn tó mú wọn wá sáyé nípa àdúrà àti ìrànlọ́wọ́ Ọlọ́run, wọ́n dúró tì wọ́n, ṣùgbọ́n nígbà tó di ìgbà tiwọn, wọn ò dúró ti àwọn irú àwọn ọmọ tí wọ́n bá pàdé àbí ọmọ tí wọ́n bí. Those kind of people that will not take care, proper care with great concern and love for their children, those people are not fit to be called parents. Parenting is a call on its own. Ọlọ́run pè gbogbo wa pé ká wá sí ayé yìí, ká wá tún ayé yìí ṣe nípasẹ̀ bẹ́ẹ̀ kí òun bá lè ní èrè. Many people are called into different positions, especially the call of parenting. Many people will say, "God has not called me." What about you that has taken children from God? Those children that you have taken from God, or those children that you met as a teacher, or people that you met in your church, or under your care as trainee, they are children of God that you are supposed, you didn't meet them by accident. They have met you because God wanted you to do a great work in their life. This is the essence of this program, and this program will be coming to us weekly, early morning, àárọ̀ kùtùkùtù. You remember that even in the book of Exodus, God looked down when the Israelites had gone through their ordeal with Pharaoh at the early hours, like 6 o'clock like this. And God looked down through the pillar of fire and in the clouds, just like the dawn was coming, and he dealt with the issue of Egypt concerning Israel. In the same way, you should wake up early in the morning, talk to your God. Whatever your encounter had been in the midnight, we will be meeting very early on Thursdays, and the Lord will help us as we meet. God will dwell in our homes, in our heart, and will set our journeys before Him. I have said that if you want to call me, my name is Motunrayo Olanrewaju. I'm an evangelist by grace. And God is sending me to everyone of Ọlọ́run rán mi sí gbogbo wa àti èmi àti ẹ̀yin. And when we meet on phone by WhatsApp only, we will talk about whatever the leading of the Lord will direct us to speak about. We will counsel ourselves in the spirit of the Lord. Nobody is a custodian of anything. God is the only one that has custody of everything. Òun ló ní ìmọ̀ tó ga jù. Òun ni ó ní ọgbọ́n tó ga jù. Tá a bá fi àyè gba ẹ̀mí mọ́ rẹ̀, yóò tú gbogbo wa sílẹ̀. Ìgbèkùn kò ní sí nínú ayé wa mọ́. A ó dẹ̀ di òmìnira. Tá a bá fẹ́ pè mí sórí aago 08023658214. Mo mọ̀ wípé àlàáfíà Ọlọ́run yóò jọba nínú ilé kọ̀ọ̀kan àti ayé ọkàn kọ̀ọ̀kan tó ti gbọ́ mi. Ọlọ́run alààyè yóò náwó agbára sínú ayé wa. Nínú ìgbèkùn kígbèkùn tí a wà, Ọlọ́run yóò tú wa sílẹ̀. We shall be set free from every captivity. Parenting shall be very easy for us. Àti ṣiṣẹ́ abiyamọ yóò rọ̀ wá lọ́rùn. Ohun gbogbo tí a nílò láti ṣiṣẹ́ abiyamọ, Ọlọ́run yóò fún wa. God will supply all our needs to be good parents, to take charge on earth, and so that at the time of accounting, we shall not be found guilty. Until we meet again, àlàáfíà.
Wọ́n retí mi níbi ògo, máa kúkú débi ògo. Wọ́n retí mi níbi ògo, máa kúkú débi ògo. Nípa ìrànlọ́wọ́ Jésù, máa kúkú débi ògo.
A lérò wípé ẹ ti di alábùkún fún látàrí ètò yìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí lọ́sẹ̀ tó ń bọ̀.